Kọyìn tiẹ̀ mú bèbí ọkùn wálé kó tó wá rún yín ni. Ṣé kẹ́ pariwo tó bá o? Mo gbọ́, mo gbọ́. Ooo.
Ẹ gbọ́ ṣẹṣẹ mẹgànjà ọ̀tọ̀ Ọ̀túnba lámbà ló sọ mí nẹnu ọkọ̀.
Mo kọ́ là mo tún gbọ́ ọjà mọ́ jẹ̀mí nà mọ́ kankan dùn sí mi lẹ́sẹ̀ gbẹ́sẹ̀ mi. Ṣé eku wọ ilé yín ó fẹ́ jọjà yín?
A pariwo ooo. Ariwo ha!
Aláǹgbà. Ẹ gbà mí. Àti ha àti o ṣé wọ́n ti yọ kònú àbí?
Kí ló ṣe ń tẹ́? Ayé mi o.
Igi ọjà lóko yóò para lé, àjà ó dè yóò pèrò ọ̀nà.
Ọfà gidi tó ń ta lójoojúmọ́. Mo fi wọ́n pé àwọn great grandfather mi náà ti gbégun ẹ̀ lé lórí. Mo ní àti lọ ṣe deliverance because mi ì ṣọ̀lẹ̀.
Ọmọkùnrin, ó yẹ kí n ti rápẹ̀rẹ̀ owó ọ̀la àlàáfíà lára rẹ̀.
Bàbá mi ní tẹ́ ń kọ́bọ̀. Mi ì rówó kankan. Tẹ́wọ́ wọn láàmú ṣe máa wà báyìí ni. Mi ì rówó.
Lónìí bó sì ṣe wá òun, mo ní pé ó dá o, kí n farabalẹ̀ mú fún dáadáa o. Nígbà tí yẹn wọlé tí yẹn jáde, olórí burúkú ti mọ́ ọmọ, ó ti double cross rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní làbùkù lára o.
Yín náà ṣe ọkọ̀ tó dáa. Kí ló tó máa gbẹ́bẹ̀ sógi lọ tí wọ́n bá lọ dá ọbẹ̀ tó bá gbé wọlé lọ?
Lẹ́yìn òní láàká ẹni tẹ́ ṣe irun jì tìbí tẹ́ mọ́ aláǹsọ̀ ọ̀gá ẹgbẹ́ èèyàn gbọ́mọ tí mo gbé wá, ó mú wọlé, ó bẹ̀rẹ̀ sí ní fọ́ lẹ́nu.
Àmúlò pé bóyá ká tiẹ̀ wọ̀, bóyá tá a bá tiẹ̀ fowó tún ẹ ṣe, bóyá ọpọlọ àpé díẹ̀. But no, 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 the taliker spirit in you will not let you be.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, màá fún láṣọ ọrùn yín àtàgọ́wọ́ yín, ẹ̀rà jáde fẹ́rẹ́fẹ́, kí lè ra wọlé mi, kí lè ra máa lọ náwó mi lọ, pé mo jìyà lé, èmi mo jìyà oko lé mi mo ní. Ilé wo bẹ́ẹ̀? Ọlọ́run ti fún yín lé.
Ẹ ta ló wà lé? Ẹ aládùúgbò. Àdúgbò kọ́ èmi kọ́ èmi kọ́ mo wọ yín. Èmi kọ́ mo wọ yín. Ẹni tí yé yé mi rẹ̀. Ayé o fẹ̀rù bàjẹ́, ìmùlẹ̀ rẹ̀ o, ẹ wò wá ènìyàn.